Barakatu.
Wa aleykum salaam wa rahmatulahi wa barakatuh.
Akramakumullah, bàbá wa ọ̀tẹ́, Ọlọ́run kí ó jẹ́ kí ẹ pẹ́ fún wa. Bàbá, tá a bá wo topic tí ẹ fi bá a sọ̀rọ̀ tán nísìn, òdodo. Kí ló wá fà á tó já sí pé ẹni tó yẹ kó mọ òdodo jù, àwọn àáfàá ni? Kí ló dé tá wá ń bá irọ́ ní ẹ̀kúlé àáfàá? Kí ló dé tá ń bá irọ́ níwájú ilé àáfàá? Kí ló dé tá ń bá irọ́ ní orí bẹ́ẹ̀dì àáfàá?
Kò sí ní tó jẹ́ kó rí bẹ́ẹ̀. Ayé ti yí padà, a sì fẹ́ jìyà báwọn tàná ti jìyà. Gbogbo ẹni tí ò bá sì ti gbẹ́sẹ̀ báwọn tàná ti gbẹ́sẹ̀, gbogbo ẹni tí ò bá ti ṣèṣe sí báwọn tàná ti ṣèṣe sí, kò sí ní tí ó máa fi lu ayé rẹ̀ lónìí, irọ́ náà ni. Kọ́lọ́n kó dákun kó wọlá nù Ramadana yìí, gbogbo tí ó máa jẹ́ àgbákò fún wa tá a máa fi parọ́ tọ́lọ́run òfin ní foríjìn wa, tí ó fi jẹ́ ìyà ìbálẹ́jọ́ òbú fún wa níjà kíámà, kọ́lọ́n kó wọlá àwọn tànáhùn náà, kọ́lọ́n kó là wá yà.
Tó bá rí ẹ̀, àwọn bàbá tàná tẹ wí, àwọn bàbá yìí ni ọmọ kí ó tọ́wà tèní mọ́ báyìí gẹ́gẹ́ bí ohun tó ń ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ni à ń rò yí pé à ń ṣẹ̀sìn ju àwọn bàbá tàn lọ́lọ́. Ṣé bọ́rọ̀ ṣe rí náà nìyí ni àbí báwo?
Ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀, torí wípé fatia tàwọn tàná tí wọ́n fi ní gérílì gàǹgàlúbì, tí wọ́n ò fi náà wù ké, tí wọ́n ò fi sọ́rùfù ké, òun ni wọ́n sọ fọlọ́run pọ́lọ́run ṣe é, Ọlọ́run ó sì ṣe é. Òun ni wọ́n fi rìn lérí omi tí wọn ò ní tẹ̀rì, Ọlọ́run ó sì ṣe gbogbo nǹkan rọ̀ fún wọn pẹ̀lú àìmọ̀ náàwù wọn, pẹ̀lú àìmọ̀ sọ́rùfù wọn. Gbogbo lógàlà wa mọ̀ lónìí. Àníyàn tàwọn tàná ló dáa pẹ̀lú fatia gérílì gàǹgàlúbì wọn, pẹ̀lú Ọlọ́run náà fi rí gbogbo nǹkan ṣe. Àníyàn tàwa tòní ní ọ̀dà pẹ̀lú gbogbo kéwúta ké àti màtá màtàdísì tá a gbéṣẹ́ rí. Àníyàn tí ò dá àwọn ní òjé káwa náà rí tí wọ́n rí ṣe ṣe.
Aṣọ wa ṣe ta ni yóò fi wá dà.
Àtọ́ gbogbo èyí ń kó sọ́wọ́ ń kálukú òkùnkùn ní kòkó nínú mọ̀mọ́nú. Èmi lèmi mara mi, ẹ̀yin lẹ́yìn náà mara yín. So ọ̀pọ̀lọpọ̀ wọlé àná Muhammad, gbogbo tí ó já níyàn wa ó dá ká máa lọ jó, ká lọ dúró ti káwa náà lé lẹ́yìn, torí lílẹ́yìn táwọn tàná lẹ́yìn wọ́n ṣe dáadáa fọlọ́hún náà fi lẹ́yìn. Gbogbo ẹni tí ò bá sì ní lẹ́yìn náà kò máa ṣe tó bá wù láyé. Kàmá tẹ̀dídù tudànù wa kàmá ta'mal tujza. Iléeṣẹ́ wa Ṣẹ́gẹ́ TV kò ní jóná, yóò sì máa dùn sí i, yóò tún máa tuntun sí i, ẹ máa gbá yìí sí i. Bí alfi la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Mo fàsìkò yìí náà tọrọ fún Aláàjì wa Adébára, èèyàn dáadáa lánìyàn dáadáa, olóríire. Gbogbo tọ́lọ̀ ṣe fún yín ò ní dìbànújẹ́, àtẹ̀yìn àtàwa. Ramadanu mubarakun, ramadanu karimun, wasalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuh.